Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ náà ló ń dún ló ń fọ̀ o. Lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn náà lẹ ti ń wò wá, tá a ti ń dún bí ẹdun, tá a ti ń dún bí ẹdun, tá a ń rọ̀ bí òwe tó. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsí ni òjá rẹ̀ nìkan àbánijò. Wọ́n sì sọ pé òkèèrè báyìí òun náà ní olójú jíjìn tí mú ẹkún sun. Eléyìí mà wá ga o. Ṣe tẹrú bá pẹ́ nílẹ̀ yóò máa bu alájọbí ni. Àwọn Fúlàní mà sọ pé ó kubi tí Yorùbá fẹ́ gbà o ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà. A fẹ́ bira wa léèrè wípé ṣé ilẹ̀ Nàìjíríà ṣé ti Fúlàní ni àbí bó o ní o? Ká tó máa lọ, ẹ jẹ́ ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò ilẹ̀ Nàìjíríà àti káàkiri ìlókè òkun wípé a kú sinmi òpin ọ̀sẹ̀ tòní. Èní ní ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2023. Èní náà ní ọjọ́ ìsinmi. Ìsinmi òní, lágbára Ọlọ́run Ọba, ìsinmi aláyọ̀ ni ó jẹ́ o. A sì kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, torí péjọ Sunday ló máa ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ṣàdédé la rí tí àwọn Fúlàní ni wọ́n fi léde ò wípé Yorùbá ó kú bí tá gbà wọ́n ní àfòká níṣó, wípé ó di dandan káwọn náà gbẹ̀san tí à ń pè ní pound of flesh. Nítorí kí ni o? Wọ́n ní Olóyè Sunday Igboho, látìgbà tí wọ́n ti fi sílẹ̀ láhàámọ́ tó ti délùú Germany, wọ́n ní látìgbà náà ló mà ti ń pàṣẹ. Wọ́n láṣẹ tó wá pa gbẹ̀yìn yìí o, wọ́n ní ìbínú ńlá ló jẹ́ fún àwọn táwọn jẹ́ Fúlàní o. Kí ni àṣẹ tó lóyè Ìgbòho pa? Àṣẹ tó pa ni wípé kí gbogbo àwọn Fúlàní agbénipa, Fúlàní ajínigbé tí wọ́n wà jákèjádò ilẹ̀ Yorùbá, wọ́n ní kí wọ́n filẹ̀ ṣaṣọ bóra o, tàbí kí wọ́n na pápá bóra, kó ní kálukú wọn kí wọ́n kúrò ní ìlú gbogbo orílẹ̀ Nàìjíríà, Yorùbá pátá. Wọ́n láwọn ò fẹ́ rí wọn. Eléyìí ló bí àwọn Fúlàní nínú o, ni wọ́n bá mà jáde, ni wọ́n ní kí Yorùbá fòkó níṣòó. Wọ́n ní kóró gbá lẹ́nu Olóyè Sunday Igboho. Wọ́n ní àgbẹ̀dọ̀ ká má gbọ́ o, tí Ìgbòho bá tún sọrú ẹ̀, wàhálà ni ó dá sílẹ̀. Wọ́n láwọn náà wá fún àwọn Yorùbá tí wọ́n ń gbé ilẹ̀ Haúsá o, wọ́n láwọn fún wọn ní gbèdéke iye ọjọ́ bíi ijọ́ 7 síjọ́ 11 wípé kí oníkálukú wọn kó kángára wọn, kí wọ́n gba ilẹ̀ Yorùbá lọ. Àti wípé o, wọ́n ní kí ìjọba sanwó ọ̀yà, owó òtanràn fún àwọn tí àwọn jẹ́ Fúlàní, nítorí pé nígbà tí EndSARS ṣẹlẹ̀ 2020, wọ́n ní wọ́n pa Haúsá mọ́nú, wọ́n ní wọ́n pa àwọn tí wọ́n jẹ́ Fúlàní nínú bẹ̀. Wọ́n ní bákan náà ni pé ní ìgbà tí ìjà ṣẹlẹ̀ ní Ṣàṣà nílùú Ìbàdàn ní 2021, wọ́n ní wọ́n pa Fúlàní bẹ́ẹ̀ náà. Wọ́n ní bákan náà ni wípé wọ́n láwọn nǹkan kan tó tún ṣẹlẹ̀ káàkiri ní ìlú Yorùbá tó jẹ́ wípé wọ́n pa àwọn Fúlàní. Tá a bá ro gbogbo àwọn Fúlàní papọ̀, gbogbo wọn ò tó 100 tọkùnrin ni wọ́n pa o. Ó ní nítorí ìdí èyí, àwọn ti sọ ní 2021 wípé kí ìjọba àpapọ̀, ìjọba Buhari tó kó gbá sílé, wọ́n ní kí wọ́n san ₦427 billion ní owó òtanràn fún àwọn. Wọ́n ní ṣùgbọ́n ìjọba Buhari ò san owó náà o. Wọ́n wá ní àwọn fi léde báyìí wípé kí ìjọba Tinubu ti bẹ́ẹ̀ báyìí o, wọ́n láfi kó sanwó òtanràn náà fún àwọn Fúlàní tí wọn ò tó 100 tí wọ́n pa ní ìgbà náà ní gbogbo àwọn àyè táwọn sọ yìí. Wọ́n náà kò jẹ́ bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ò mà ní fararọ̀, ìlú Nàìjíríà ò ní fararọ̀. Wọ́n láwọn ò fàrígà, àwọn ò faraya ni o. Àwọn ò ṣe ohun tí wọ́n pè ní peaceful protest, nítorí wípé ó ti tó bẹ́ẹ̀ o, enough is enough. Àwọn Fúlàní làwọn gbọ́dọ̀ jẹ gàba ní ilẹ̀ Yorùbá. Eléyìí náà la mà tún rí gbọ́ o tó yani lẹ́nu. Lóòótọ́ lóòótọ́ ó lọkùnrin yìí sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbọ́ bó ti wí.
That are reside. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move.
And if he refuses to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market killings, IPOB and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders.
Rí wípé orí arákùnrin yìí ti gbálẹ̀ pátápátá. Ṣé ẹ rí pé ẹni táyé ń ṣe tó ń lá tọ́mtọ́m lọ́rọ̀ rẹ̀, ẹnu kí gbèsè ayé ẹ̀ túbọ̀ máa ta sí ni. Nígbà tó sọ pé àwọn rẹ̀ kí wọ́n sọ fún Ìgbòho kí Ìgbòho panu mọ́, arákùnrin yìí orí ẹ̀ ti gbálẹ̀ o. Ṣé òun sọ fáwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n panu mọ́ láti máa jí Yorùbá gbé? Ǹjẹ́ òun sọ fáwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ pé ó di dandan káwọn kọwọ́ ọmọ àwọn báṣọ láti máa pa ọmọ Yorùbá? Kí ni Ìgbòho sọ téèyàn kò sọ rí o? Kò mà yé mi o. Lórí ìdí èyí, olówó àfà tó jẹ́ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ náà, wọ́n mà kóra wọn jọ tí wọ́n sọ̀rọ̀ lórí fọ́nrán tẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́ bí wọ́n ti sọ o, àwọn tí wọ́n wà ní Nàìjíríà àtàwọn tí wọ́n wà lókè òkun. Ẹ jẹ́ ń fi yín lẹ̀ pẹ̀lú ohun tí wọ́n sọ àti bó ti rí lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ti jáde kí wọ́n sọ̀rọ̀ sókè, ẹ̀rù ń bà wọ́n ni. Tí ẹ̀rí ṣe Gumi bo ló wà, àgbọ́ kí yẹn sọ̀rọ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa wábi tí ṣe Gumi wà lóríṣiríṣi tó ṣe fún àwọn ọmọ Yorùbá àti àwọn bandit tó kó wá, ẹ bá wa wá. Ó lẹ́jọ́ rò torí ààrí ṣe Gumi mọ́. Níjọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ àárọ̀ wọn àáfàá wa náà nílẹ̀ Yorùbá kí wọ́n jáde kí wọ́n sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ Ìwéré eléyìí náà ni. Even kábíyèsí Ìwéré gan, ara wọn ò mọ́, torí nínú nǹkan tí à ń gbọ́, tí nínú nǹkan tí àwọn ọmọ Ìwéré ń sọ wípé kábíyèsí Ìwéré gan ló ní káwọn Fúlàní lọ fara ṣoko, pé kí wọ́n sá lọ. Wọ́n ní sẹ́ríkì náà ní Ìwéré. Ilẹ̀ Yorùbá wo ni wọ́n ti ní sẹ́ríkì? Ṣáwa lè dán nǹkan tí wọ́n ń dánwò? Ọmọ Yorùbá ní lọ sí north nísìn, tó bá pa, tí ọmọ Yorùbá bá pa Haúsá kan, wọ́n á pa ọmọ Yorùbá, wọ́n á pa ọmọ Yorùbá 20 àbí jù bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tó jọ. Ẹ wá ṣetán, ó ṣetán ń gbó ajá ni, ó kàn ń gbó ni. Empty threat ni, kò jẹ́ nǹkan kan. Wàláì, ó ní wọ́n.
Harass wọ́n intimidate. Ṣé harassment and intimidation kò ju ikú tí wọ́n pa àwọn èèyàn wa lọ? Àwọn tó pa wọ́n sọ obìnrin daláì lọ́kọ, wọ́n sọ àwọn ọmọdé aláìní bàbá, wọ́n pa kódà wọ́n pa àwọn security Nàìjíríà, wọ́n pa police, wọ́n pa army ńbẹ̀. Kò sọ yẹn, ó jáde, ó bẹ̀rẹ̀ sí í gbó, ó ń gbó bí ajá ni. Oúnjẹ wọn jẹ́ kọ́ mu dání, ebi ò lè pọmọ Yorùbá kú. Iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn tí wọ́n fi ń lọ disturb àwọn àgbẹ̀ wa, tí wọn ò fi jẹ́ ká rí nǹkan ìgbìngbìn kọ́ ọ̀ lè febi pa wá. Òun lẹ fi tí yín gbọ̀n yín ọmọ Yorùbá yẹn. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti jí báyìí, olúkálukú ti ń dá, wọ́n ti ń dóko sẹ́ǹkùlé nínú pọ́kẹ́ẹ̀tì káàkiri káàkiri. Àwọn àgbẹ̀ dẹ̀ ti jáde, wọ́n ti ń dáko. Ẹ máa dáko yín lọ. Kọ́ fọwọ́ mu ṣe bọ́ ti ṣe rí níjọ́ kan wọ́n tẹ́ ni. Ewúrẹ́ àtàlù, ewúrẹ́ àti màálù wọn ló sì máa fi
Ẹ má bínú ajé, ẹ jẹ́ kí n kín yín lẹ́yìn. Prince Robert, ẹ jẹ́ kí n kín yín lẹ́yìn. Ṣebí nígbà tí wọ́n pa àwọn
tòmátò àti àlùbọ́sà àwọn tí wọ́n tá mí, wọ́n ń fọwọ́ lálẹ̀, wọ́n ṣe bí Ọlọ́run ọba. Ọlọ́kẹ́ kúrò. Ṣé Fúlàní àbí northerners, ṣé wọn ò sí nìbàdàn? Ṣé wọn ò sí lógùn State? Ṣé wọn ò sí ní láwọn state ní ìṣọ́ ní kọ́ jáde? Àbí bàbá wa Ìgbòho sọ pé gbogbo ilẹ̀ Yorùbá ní kí gbogbo Fúlàní ti jáde? Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n pààyàn ní Ìwéré Ilé, wọ́n fún wọn lọ sí létọ̀ ìjọ 7 yẹn ni. Wọ́n ò ṣe dúró tó bá tó bẹ́ẹ̀, wọ́n ò ṣe dúró. Wọ́n mọ̀ pé Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Ọmọ ò ṣe dúró, ọmọ àlè ni wọ́n bọ̀ ṣe dúró yẹn. Ẹ ṣé, Dr. Zabi, mo sọ padà sí yín jàre, ẹ ṣé.
Ẹ ṣé gan ni, Queen Nara. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ẹni tó ń sọ̀rọ̀ yìí o, Ìwéré náà lọ. Ṣé Ìwéré, ṣé mo gbà ṣá? Ṣé Ìwéré ilé náà lọ? Ẹ wo ìlú tó kọjá kán tó dé Ìwéré. Málàm wà lọ́nà tó ń ta sìgá o, wọn ò ṣe nǹkan kan fún o. 2 weeks ago, àwọn people yìí gbọ́ o bí àwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ké nínú ìnira, nínú oró, nínú ẹ̀jẹ̀. Àwọn people yìí ò jáde láti sọ̀rọ̀ wípé, à, ẹ̀yin èèyàn wa, èwo lẹ wá ń ṣe yìí? Ẹ lé àwọn tó wà ní North, ẹ lé wọn wálé, ẹ ká lè jọ wá fèsì kìíní yìí, ẹ lé wọn wálé, torí tó bá continue wà ní fòdọwọ́ gẹ́gẹ́ bẹ́yìn ṣe ní baba nígbẹ́jọ́. Tó bá já ọmọ yín kan lè kanná, gbogbo yín ti kóra jọ, ẹ ti ń bọ̀ nísàlẹ̀ ń bí bọ̀. Àwọn governor wa, àwọn ló ń tà wá, àtàwọn ọba wa bọ̀. Ọlọ́run wá fi Dr. Chief Sunday Ìgbòho, owó baba dami, ó fi ta wá lọ́rẹ pẹ̀lú gbogbo àwọn jagunjagun tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, tó jọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣe rí wípé oore ńlá ló jẹ́ fún àwa ọmọ Yorùbá? Àwọn people ń ready láti wá jẹ ọ̀tá wa run bọ́. Ọlọ́run ò ní fún yín ṣe. Ilé ayé ló ń wà ó. 2 weeks ago, ẹ wo àwọn èèyàn tó ń sùn nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Ẹ̀yin ò mọ reason tí Ìgbòho fi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá wà lórí group tó ń pè ní Ìgbòho Day, tó jẹ́ wípé Dr. Lọ́yà Fáṣákin ló ṣe oní olùdásílẹ̀ ẹgbẹ́ yẹn. Mo ní fídíò kò ń ṣe 100 tí àwọn èèyàn ń ṣàdúà ní ojoojúmọ́. Àní Gòrèrò ti jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń ṣe. Ìwọ tí ò bá tí kàn, ìwọ ló mọ̀. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń ti wọ́n ti ṣe ń ṣe farm, tó ti ń dá, tó ti ń ṣe, kí ló ń porúkọ ẹ̀, tàtàṣé, tòmátò, àtàrodo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ti ń ṣe sínú compound wọn. Lọ́yà Fáṣákí máa ń kọ́ wọn báwo lẹ ṣe máa ṣe, kí lẹ máa lò. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ti ń rí ṣe, ó ti ń jù sórí group. Almost every day ló ń jù sórí group. Ṣe rí wípé tẹ bá fẹ́ dá nǹkan dúró, àwọn tó ò bá lè ṣerú ẹ̀, àwọn ló máa sunkún ẹ̀, àtàwọn tó jẹ́ pé wọ́n ń ṣe party, àwọn nìyẹn ẹ̀ máa jẹ. Tírú ẹ̀ ò bá ṣẹlẹ̀ gan, ànímọ̀bí tá a dúró sí. Now, mi ò ní fẹ́ jẹ́ kí a kọ́ mi mọ́. Ok, ẹ bàbá Prince Robert tán nawọ́ sókè torí Prince Robert bá ti gbé fún wọn Bá ti gbé fún Mr.
Ẹ má bínú, olóòtú. Mo kí yín.
Fatai, máa fẹ́ jẹ́ kí gbogbo wa kí ká relax, ká jẹ́ kí Mr. Fatai kan kọ́ mi. Now, à ń gbọ́ yín.
Ẹ mo kí yín, ẹ ṣé gan ni.
Mo dẹ̀ kí àlejò wa náà nínú ilé, comrade. Ṣé ń gbọ́ mi dáadáa, olóòtú? Ṣé gbogbo
À ń gbọ́ yín, comrade. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, bóyá kẹ́ nawọ́ sókè, ẹ̀kẹ́ fún wa ní sign tẹ́ bá fẹ́ kọ́ mi ṣẹ́ gbọ́.
Ẹ má bínú, olóòtú, ẹ má bínú gbogbo lé. Èmi á sọ ọ̀rọ̀ kan o, mi ò ní dárúkọ o, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́ o. Ìyẹn láyé jọ́hun. Nísìnyí, gbogbo ara lèèyàn fi ń ṣọ́nà fún o, gbogbo tójú tìyẹ́ làparò fi ń rìnà o. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ṣeréṣeré o. Àwọn ọba kan wà nílẹ̀ Oòduà o, mi ò ní dárúkọ.
Náà ó dàbí pé tí ọ̀dọ̀ tí wọ́n yẹn náà tún freeze. Ó dàbí pé àmọ́ nǹkan kí ló ṣe weather ẹ̀ẹ́dẹ̀ sí níbi
Net ó ti padà.
Ẹ bá wa ṣe ní pápápá, ẹ bá wa ṣe ní pápápá.
N tí mo fẹ́ sọ ní ṣókí ni wípé ẹ jẹ́ ká pe àwọn ọba wa, àwọn bàbá wa, àwọn ọba wa ní bàbá wa o. Ẹ jẹ́ ká pè wọ́n into order, kán jọ̀ọ́ torí Ọlọ́run, kán má ta ilẹ̀ Yorùbá fún àwọn àjòjì Fúlàní wọ̀nyí o. Ibi tí ọba aládé ti ń fẹ́ Fúlàní, nígbà tó bá dọjọ́ ọ̀la, wọn akógun wá ja ìlú yẹn o. Ibi ọba aládé tó ti ń sọ ìtàn tí ò mọ̀, tó ti ń sọ ìtànkìtàn, tó bá yá, wọn akógun wá ja ìlú yẹn o. Ẹ wò, ẹ má fi ọ̀rọ̀, ẹ má fi ṣàwàdà o. Mò ń pe ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ àtàtà Yorùbá, ẹ jẹ́ ká pe àwọn lọ́balọ́ba, àwọn bàbá wa, ẹ jẹ́ ká bá wọn, ẹ jẹ́ ká tètè ká ṣẹ́ wọn ní etí tán fi ń gbọ́rọ̀, ká kọ ẹnu sínú etí wọn, ká sọ̀rọ̀ sí inú etí wọn, kán lè gbọ́ o. Ó dà pé èmi inú wọn, wọ́n kàn ń mú ọ̀rọ̀ yìí, wọ́n fi ń ṣàwàdà ni o. Ìgbà táwọn Fúlàní tó ń fẹ́ níyàwó, nígbà tó ń bá bímọ fún wọn, in another bíi 30 something years, tí ọba tó bá wà lórí àlééfà bá gbéṣẹ̀, àwọn Fúlàní iná máa láwọn fẹ́ wá jọba ní ìlú yẹn o. Ọ̀rọ̀ náà, ẹ mú lọ́kùnkúndùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín lé o. Ẹ má fi tí pàlàbẹ́ o. Ẹ ṣe, mo ní kí n pe àkíyèsí wa sí i ní o. Ẹ ṣé, mo kí yín o.
Yà, ẹ ṣé gan ni, Prince Ọba. Ṣe rí gbogbo èyí tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ ni, but àwọn ọba, ọ̀rọ̀ yìí ti kọjá ibi tẹ́yìn sọ sí. Gẹ́gẹ́ bí Chief Sunday Igboho mọ ìsọ fún wa pé ká má bú àwọn bàbá, ká má bú àwọn ọba, àwa náà á bú wọn, but bóyá wọ́n deserve pé bóyá kínní. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ̀. Kò sí nǹkan kan tí ọba fẹ́ ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ bá àní bú wọn, àní wọ́ wọn lẹ̀, torójú wa náà ṣe ń wọ́ wọn lẹ̀. Ọ̀ǹtí tó bá bá wa ṣiṣẹ́ papọ̀, òun nìkan làwọn gan lè kúrò nínú oko ẹrú. Wọn lẹ́ni tó bá fẹ́ jogún kógún, òun náà pàtàkì kó tàn. Ẹni tó jẹ́ pé wọ́n gbé síbẹ̀ ní gbé síbẹ̀ ọ̀nà èrú, òun náà máa pàtàkì tàn fún wa. Ó ṣà ó torí ẹ wò ó ṣe rọrọ àwọn ọba yẹn, àyàfi Yorùbá Nation ló lè mú wọn kúrò nínú oko ẹrú. Tó bá bá wa sọ irú èyí tán lọ ṣe ní Ìwéré Ilé yẹn ń sìn, torí àwọn ọmọ ìlú tó wà ń bẹ̀, inú wọn ò mọ́ sí ọba tó wà ń bẹ̀ wípé kọ́lọ́fín kan wà ń bẹ̀ bọ́. Àwa ò àárí ọ̀hún bọ̀ níwọ̀nba ìta gbọ́, àwọn ọmọ ìlú gan ọ̀hún lè fọwọ́ ọba wọn sọ̀yà dáadáa wípé bóyá ọba gan wọ́n rọ̀. Yorùbá dẹ̀ ṣe rí nìyẹn. Yorùbá ló máa ń tara alé lọ́pọ̀, tó máa mú àlejò, tó máa mú mọ́ra, tó máa ti ara alé ẹ̀ sínú iná. That is bóyá bíi 70% Yorùbá ló lè lọ́ ń ṣerú ẹ̀. Kí ni gbogbo nǹkan tá à ń sọ yìí? Kí ni gbogbo àwọn governor wọn, kí àwọn governor tiwa, kí ló ń ṣe fún wa? Ṣebí nǹkan tó ń ṣe fún wa náà lélẹ̀. Ẹ wo nǹkan táwọn governor àwọn Fúlàní, Haúsá, gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wo, comrade, kó tó di pé máa pe Mr Fatai, ṣé ẹ máa fẹ́ bá wa dá sí i lóní ṣókí so that a bá pe Mr Fatai, kó má di wípé ṣe mọ̀ ẹ̀pọ̀ náà tí yín dẹ̀ jìnnà tán bá ìwà ń bẹ? Òkè, ó dàbí pé ọ̀hún sí ń bẹ̀ mọ́ now. Mr Fatai, ó dàbí wípé ẹ ti kọ pépà tó pọ̀ rẹpẹtẹ sílẹ̀. Ẹ kálẹ́, Mr Fatai, ṣé àlàáfíà lẹ wà? Ẹ má bínú sí wa. Ẹ ṣé gan ni. Now, ẹ bá wa gbóhùn sókè. Àti fa gbogbo everything lé yín lọ́wọ́ báyìí sí. Ẹ bá wa kí gbogbo ará ilé, kẹ́ bá wa gbóhùn sókè. Ẹ ṣé gan ni, sir.
Yà, ẹ ṣeun gan ni. Mo kí wa akáàlẹ́, akáàsán, akáàárọ̀, akú ìyá àtà níbikíbi tí ẹ ti ń gbọ́ wa.
Ẹ bá wa try láti gbóhùn sókè, because ó dàbí pé kinní yẹn kò bọ̀. Ẹ bá bóyá tẹ̀yin bá tún gbóhùn sókè díẹ̀ sí i ná bọ̀. Àmọ́ pé bọ̀tà nìyí ná, àmọ́ pé bọ̀tà nìyí bọ̀ tẹ́ bá ẹ bá wa try láti gbóhùn sókè. Àmọ́ àwa náà mọ̀. Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun gidigidi gan ni. Ọ̀rọ̀ bọ̀tá kan ló ṣẹlẹ̀, bí kò ṣe pé bóyá technical problem ni ló ṣẹlẹ̀, ṣùgbọ́n máa sọ̀rọ̀ sókè káwọn èèyàn wa kán lè gbọ́ gbogbo àlàyé kan tó fẹ́ ṣe. Ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní kì í ṣe ẹ̀bi ẹni tó jẹ àmàlà tí ò mọ́wọ́ dúró, ẹni tó fi námọ̀ tó fi ṣe ẹ̀fọ́ àtẹ̀gúsí, òun ló jẹ̀bi. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, tẹ́ bá rí i pé gbogbo àlàyé tó ń ṣe kò jọra, ìdí ẹ̀ ni wípé àwọn tó wá sí Ìwéré Ilé, wọ́n wá pààyàn bẹ̀ ni. Ìyẹn ló fa notice tí brother wa Ìgbòho tí wọ́n sọ síta wípé ẹ kúrò níbi tẹ́ ẹ wà, kẹ́ yé pààyàn mọ́, a fún yín ní ọjọ́ 7, tẹ́ ẹ bá kúrò ńbẹ̀, ẹ rí ìbínú àwọn ọmọ Yorùbá. Sunday Igboho ní kí àwọn Fúlàní kan kúrò nílẹ̀ Yorùbá, kò dẹ̀ sọ pé kí àwọn Fúlàní pé kán má ṣe tiwọn nílẹ̀ Yorùbá, nítorí pé tó bá sọ̀rọ̀ nípa ọmọlúàbí, nípa ìṣe, nípa ìwà, ọwọ́ àwọn ọmọ Yorùbá ló pín sí. Àdẹ̀ kì í jà. Tí a bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn jàgídíjàgan tí àwọn tó ń sọ̀rọ̀ yìí tán ní, tá a bá ṣe bẹ́ẹ̀ wù níwà sí wọn, nǹkan táwa ti gbà wá nílẹ̀ Yorùbá, kò sí ẹ̀kan ni wọ́n tán lè gbárù ẹ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yìí ṣe lọ, tí màá fẹ́ káwọn èèyàn mi kan dàrú dáadáa ni wípé ṣẹ́rí kí adití lè gbọ́rọ̀, òun náà ṣe máa ń sọ ní ojú ọmọ ẹ̀ tó tó ṣe bí òwe. Tá a bá rí àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó bá sọ̀rọ̀, àwọn kọ́ ni wọ́n sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n rán wọn níṣẹ́, àwọn tí wọ́n ti kó wa lẹ́rú tipẹ́tipẹ́, àwọn bàbá wọn àti bàbá bàbá ńlá gbogbo wọn, àwọn ló rán wọn níṣẹ́ yìí. Kí dẹ̀ ni ìdí ẹ̀ tó fi rán wọn ní iṣẹ́ yìí? Òun ni wípé kò kí ń ṣe Ìgbòho ganan bá wí, Tinubu regime náà bá wí gẹ́gẹ́ bí Yorùbá regime. Bọ́rọ̀ yìí ṣe wà nìyẹn, nítorí pé kí ni Tinubu bọ́ sí àga àlééfà Nàìjíríà lónìí? Nítorí pé ìbẹ̀rù wípé àwọn ọmọ Yorùbá aláàfẹ́ lọ, a fẹ́ kúrò ní Nàìjíríà. Ìbẹ̀rù yẹn ló jẹ́ kí kán fi oríṣiríṣi àwọn ètò tán gbé kalẹ̀ láti fi jẹ́ kí Tinubu kó jẹ́ president Nàìjíríà lónìí. Àwa tá à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè, tá a sọ pé a fẹ́ òmìnira fúnlẹ̀ Yorùbá, indirectly àwa la gbé Tinubu sórí àlééfà, torí ẹ̀rù wa náà bà. Ẹ jẹ́ kí n rán yín létí, àwọn tá à ń sọ̀rọ̀ yìí, a lè ṣe bẹ́ẹ̀ bá wọn jà lọ títí, nítorí pé kí ni, tá a bá wo bí nǹkan ṣe lọ nílẹ̀ Yorùbá, àwọn ọmọ ìyá wa náà sọ di ọ̀tẹ̀rú fún wọn, tó ń tà wá ní oko ẹrú fún wọn. Ìgbésẹ̀ yìí dẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, tó ti fún sí abẹ́ àtẹlẹsẹ̀ tẹ́tọ̀ àwọn mọ́lẹ̀ báṣubàṣu. Àlàyé dẹ̀ ni wípé àwọn Fúlàní, agenda wọn wà ńlẹ̀ yìí pé wọ́n fẹ́ gbìyànjú láti gba ilẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbé ìgbésẹ̀ yìí tipẹ́tipẹ́ pé wọ́n fẹ́ take over ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ rí wípé ọ̀nà wo làwọn lè gbà láti kó àwọn ọmọ Yorùbá láyà jẹ, nítorí pé agbára ń gùn wọ́n. In that sense, what I'm trying to tell you, the northern youths trying to find a way to embarrass us or to find a way to rope us into what we didn't say as Yoruba people. Let me tell you, nobody in Yoruba land is afraid of you northerners. You, the northern youths, you are a liability to us in Yoruba land. We've tried our best to accept you, to accommodate you, Put your mind back to what has been happening since 2019. Do you understand how many Yoruba youths, how many Yoruba mothers and fathers the bandits from northern part of Nigeria are killed? Over 30,000 lives were lost in Yoruba land simply because you wanted to retain power. And you sent mercenaries from different parts of northern part of Africa to come and take over Yoruba land. We are not insensitive to that reality, and we are not insensitive to your agenda. And your sponsors who are Europeans, we know you are the ones sharing the glory of Yorubas, Northerners as well as Europeans. We understand all this. And let me tell you, we are not afraid because you are a liability to us. You create divide and rule, giving all the mediocre guys in the South, giving them power in order to overrun us. We are aware. And we are not insensitive to your plan. What you devise to do in form of Ruga, so that stylishly want to take over the entire Yoruba land. And that was the reason why your plan was to come and overrun Yoruba land last year between February and April. And we are not insensitive to how you brought in from Niger Republic, from Chad, from Burkina Faso, all the Francophone nations, supported by so many European countries. We know it. We are not insensitive for all those things. If all these things that you have done to us in Yoruba land, if we do even 1 over 100 of it to you in the north, will you have accepted it? No, because we know you. We did everything to enlighten you in life. We gave you education, gave you exposure in so many ways. Yorubas are the leaders when it comes to civilization and exposure in Africa. We are on the front line. So you can never humiliate us with this sort of subjugating speech that you are coming to overrun you, you are coming to fight back Yoruba land, you are sending Yoruba. Please send them today. We are ready to accommodate our brothers and sisters. We are not afraid. Ẹ̀rù ò bà wá. Ìdí ẹ̀ ni wípé gbogbo ìgbésẹ̀ yìí làwa mọ̀. Ẹ fẹ́ take over Yorùbá land. Ẹ gbé ìgbésẹ̀. Kí ni ìgbésẹ̀ tẹ́ kọ́kọ́ gbé? Ẹ lẹ́ fẹ́ ṣe rúgà, tactically taking over Yorùbá land. Ẹ gbé ìgbésẹ̀, ẹ ní gbogbo waterway sọ pé ìwọ tó fẹ́ gbé kànga nílẹ̀ Yorùbá, o gbọ́dọ̀ lọ apply sí Àbújá kó tó gbé kànga tó fẹ́ gbé nílẹ̀ Yorùbá. Ìyẹn ni pé gbogbo àwọn device, nítorí pé ẹ ti fi the federal power láti fi gba agbára, láti fi fìyà já ọmọ Yorùbá. Àdẹ faramọ́ àtórí bẹ́ẹ̀ kájà. Ẹ tún gbé ìgbésẹ̀, ẹ lẹ́ fẹ́ control federal government, the state, I mean local government, tó sọ̀rọ̀ láti Àbújá lẹ́tọ́ máa pa àṣẹ. Gbogbo nǹkan yìí pápátá ń sìn tí oore ọ̀fẹ́ wà fún Yorùbá pé wọ́n wà ní orí àlééfà as the president of Federal Republic of Nigeria. Ìbẹ̀rù yẹn lẹ́yìn ṣe ń gbègbè tẹ̀ fẹ́ gbé sìn láti ṣe kí ni, láti rí wípé ẹ halẹ̀ mọ́ wa wípé ẹ ti wà humiliated. You are giving up the fight because you know that being there as Yoruba people, we are going to, I mean, Yorubas are there as a well-meaning people who want better, better life for Nigerians. Even though our time sọ̀rọ̀ yìí, we are not part of that device because there is no amount, no miracle can salvage Nigeria from the current doom that Nigeria is heading to. Because already the country has been completely mortgaged. The Europeans who are controlling you, the Fulani, you have sold out the entire Yoruba land and the entire Nigeria. And that is why your Buhari was taking loans upon loans in order to put Tinubu into this problem of not being able to have solution to Nigeria's problem. And that is why every day the foreign exchange is making that to fall every second, every minute. You have had enough money. You have industrialized the north, even though the reality does not appear to us in the south. Kámọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti industrialize gbogbo ìlú yín, gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe ẹ ti mọ̀. And that was the reason why you had the plan to leave Nigeria in 2017. Your plan was to leave Nigeria in 2017 because you have had more than enough. In so many parts of northern part of Nigeria today, all the resources that built you up to where what we are, they are resources from the southern part of Nigeria. And nobody can tell us that even though as northerners, you don't have resources. You have more than enough resources. But you want to destroy the South before you lay back and fall back onto your own resources in the North. But we are patient. We understand your devices. We know where you're coming from. But we as Omoluabi, the world, we thought the thoroughly bred generation, the thoroughly bred race, we are going to use law, international law, and diplomacy to make sure that we wrestle our land back from you, because we know what you are doing. So all these things that you are saying is completely irrelevant to us because we are not afraid of any one of you. Before Shagari's regime, we the Yorubas are in control of the agriculture in Nigeria. In southern part of Nigeria, we don't need fertilizer. In southern part of Nigeria, put something behind your house, you are eating the following month. So you remember the so-called fertilizer scandal? You remember what happened during the Shagari's regime? When over, I think, $39 million as at that time was dedicated to irrigation in the north. And that was the reason why you are in control of agriculture today, because of all the genetically modified the fruit that you are bringing to us. So even when you are a liability to us in the south, so the more you are aligning with us, the more you are subjugating our glorious Yoruba people. So please, today, send our brothers back to the south, and we will curtail them. We are not scared. However, ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wò mí, àwọn tí ẹ̀ ń wò yìí, ọgbọ́n tí wọ́n dá ni wípé wọ́n fẹ́ gbìyànjú láti rí wípé wọ́n halẹ̀ mọ́ Tinubu kó má lè rí ìjọba ẹ̀ ṣe. Náà mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Ní 2000, ní year 2017 June 6, wọ́n pè ní Kaduna Declaration. Àwọn ọ̀dọ́ yìí wọ́n kóra wọn jọ. Kò dẹ̀ kí ń ṣe àwọn ni wọ́n ṣiṣẹ́ bí kò ṣe pé àwọn tó rán wọn ní iṣẹ́, àwọn bàbá wọn ni. Wọ́n ní kí àwọn Ìgbò kan kúrò ní northern part of Nigeria. Wọ́n náà fún wọn ní 2 months. Tẹ́ bá rántí, 2017, fún odidi oṣù bí fún odidi oṣù 2 tó fún wọn yẹn, nígbà tó kù bí ọjọ́ 4 nìkan ní El-Rufai ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ síta. Kò sí gbogbo all the emirs that actually say anything about it, nítorí pé àwọn ni wọ́n rán wọn níṣẹ́. Iṣẹ́ tí wọ́n dẹ̀ rán wọn ni wọ́n ń jẹ́. So tẹ́ bá rí wọn tó bá jẹ́ tó bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé wọn ò dédé sọ̀rọ̀, nítorí wípé Yorùbá ló wà ní ìjọba. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé wọ́n halẹ̀ mú wa ká lè máa sọ wípé à nǹkan tó ń fẹ́ kán lè rí iṣẹ́ nílẹ̀ Yorùbá, torí ọmọ ìpín ní agbára àṣẹ Ọlọ́run, Yorùbá máa bọ́ kúrò ní ọwọ́ wọn. Kaduna Declaration of 2017 June 6, wọ́n ní wọ́n lé àwọn Ìgbò kúrò ní north. 2000 àtẹ̀báná 2021, wọ́n ní kí wọ́n fún Yorùbá ní 48 hours kó kúrò ní north. Gbogbo àwọn kan tá à ń sọ yìí, àwọn ọmọ ìyá wọn tí wọ́n rán oníṣẹ́, wọn ò rí as crime, wọn ò rí as committing any crime. Wọ́n sì rí pé àwọn tó àwọn pé iṣẹ́ wọn gẹ́gẹ́ bí àwọn tó ní Nàìjíríà òun náà ń ṣe. Ìgbò ò ní kí Hausa kúrò ní north àbí ní the south, wọn ní kí Fúlàní kúrò ní south. Ẹ jẹ́ kí àwọn èèyàn tèmi kí ọ lásán ní Ìgbòho sọ. Ẹ lọ sí ilé Ìgbòho, àwọn tẹ̀sí pa sí ilẹ̀. Buhari sì ní case láti answer lórí àwọn tẹ́ ẹ pa ní ilé Ìgbòho. Ẹ mú ilé ọmọ ọlọ́mọ, ẹ sọ ìdàkudà, ẹ̀jẹ̀ ṣàn sí ibẹ̀. Ǹjẹ́ Yorùbá lè ṣerú nǹkan bẹ́yẹn fún ẹ níbi tẹ́ wà? Ẹ Tinubu wà lórí ìjọba lọ́wọ́lọ́wọ́ sìn. Ṣé tí gbèsè kan bá wá látọ̀dọ̀ Tinubu tí wọ́n lọ ká ìwọ tó ń sọ̀rọ̀ yìí mọ́lé torí threat tó ń threat yìí, ṣé àwọn náà, ṣé wọ́n lè gbarú ẹ̀? Ọmọlúàbí òun ló ń ṣe àwa o. Ẹ̀rù ò bà wá, nítorí pé a mọ̀ wípé ọmọ ọkọ ni wà kì í ṣojo. Ìwà ọmọlúàbí òun la ṣe gbà yín mọ́ra. We are not afraid of anybody. You are a liability to us as southerners. You are big liability. You are a problem for us. You are a burden. You are a thick thorn in our fleshes as Yoruba people. We are not afraid. All we are trying to say is, please send our brothers from the north today. We are ready to take care of them. As regards the issue of your atrocity in the southern part of Nigeria, which is Yoruba land specifically, Please, we will never accommodate illegal killing again. You have killed more than enough. Even right now, you have sentenced more than 90% of Yorubas into sudden death through hunger, through deprivation, no light, no road, and you be controlling more than 70% of the entire federal system right from independence. More than 85% to 90% of the entire oil rig in Nigeria is controlled by you Northerners. The only time there was a little bit of good spread was during Jonathan's regime. And that was how you destroyed Jonathan's regime through blackmail. So we are not afraid. Please, when you are talking, know that as you are talking, there are people here who can listen to you and analyze your statements. We are not afraid at all. You have threatened us. You told the Igbos to leave the North in 2017. Your elders, your emir didn't talk about it. When Igbo said, "Let my people go because they are suffering too much," you went and destroyed Igbo's home and you killed people in Igbo's home. What more can Yorubas take from you people? We are not scared. We are only demonstrating our threat as Yoruba people who love peace, who love others. And that's why we can accommodate you. We try our best to make sure that you have to start a certain level of civilization. We are the one that leads in Western civilization as Nigerians. We don't use that knowledge or civilization to humiliate or to destroy, to do anything. You are the one that comes from the end and you are aligning with all your European sponsors, destroying Yoruba land. What is the pride that we have? No light, no roads, no infrastructure development. And all you are doing is divide and rule. And that is why you elected certain people to serve as slave traders, selling us to you. And you make sure that you make them comfortable, give them security, give them everything. And through a fake democracy that you are trying to create for us. We are not stupid. We know your alliance with your European partners, with whom you are sharing the glory of the Yorubas. We are not afraid. There are more things to say, but I don't want to bore my people. But when we have to respond to you, we will respond to you. Ẹ̀yin èèyàn mi, má bínú. Ẹ jẹ́ kán mọ̀ wípé ẹ̀rù ò bà wá. Gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé tó fìyà jẹ Ìgbòho àtàwọn tó pa ní ilé ẹ̀, ó sì wà ńlẹ̀ àti sọ̀rọ̀ nípa ìyẹn, torí ọ̀rọ̀ sì máa kàn, torí ẹ̀ lè pààyàn láìṣẹ̀ láìrò kálukú ẹ̀ lè mú jẹ. Ṣé Yorùbá lè ṣe irú ẹ̀ fẹ́yìn kẹ́yìn kẹ́ gbà á? So before you talk, go home and do your research and know that any threat that you saw against Yorubas, we are taking them very seriously, and start to make your effort sending Yorubas from northern part to south. Because if any action comes from you, sending your Fulani to go and kill us because you want to take over our land, we are going to respond. That is the truth. And Igbo is ready to respond again. Ọmọ ọkọ kò kí ṣọ́ kò kí ṣojo. Please, when you are talking, know that we are here waiting for your actions. Nothing you can do that can threaten the Yoruba people, because we are kings in our own right. Your alliance with those Europeans are the reason why you put us in where we are today, and yet more than most of the resources that be used to build Nigeria is from Yoruba land, South South. So what more can you say? You are only being drunken by power, because you know most of the ammunition of the most of the all our ammunition in Nigeria, as Nigerian military, you have all them, and that's why we have the confidence to say all this rubbish to us, and we won't take it. We know what you are doing. Tactically trying to find a way to tell us that Tinubu will not be successful, because the problem you are bringing now is because of Tinubu being in power, because you are losing power gradually. That is just it. I will respond to you at the right time when the right moment comes. Thank you very much. A máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀.
But àwọn north náà bà wá jẹ́, gbogbo everything náà gbé wá fún wa láti north, àtèyí tó dáa, àtèyí tí ò dáa. Àwa ti wá di ọ̀lẹ alápámáṣiṣẹ́. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí wípé àwọn tó ń gbọ́ ti ń gbọ́, àwọn tó dẹ̀ ń ṣe ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Bọ̀ lórí bó ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn fẹ́ fún okùn mọ́ wa lọ́rùn sí i, àwọn máa lé àwọn èèyàn wa wá sílé.
Àwọn ò tún ní kó nǹkan wá síbi tó rántí mọ̀ wípé alápá má ṣiṣẹ́ ni wá bọ́. Ọlọ́run ti jù wọ́n lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwa lọ́ máa bá àwa la máa jó lórí tó olórí ni wá látilẹ̀. Ọlọ́run ò ní sọ wá di èrò ẹ̀yìn torí ẹ̀ náà ṣe gbóhùn lásán tẹ́rù bà wọ́n tán tọ̀ sára tán mọ̀nà ibi tán máa gbà. Ìgbòho Òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Now, brother wa, brother Emma, ẹ bá wa gbóhùn sókè torí mo rí pé kó tó di pé ẹ gbójú jáde yẹn, ọ̀rọ̀ wà níkùn yín ni. Tá bá rí àwọn tán wà lè tẹ bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ máa pè sí lórí WhatsApp, àì lè gba ìpè. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣeun. Mo kí gbogbo ìjókòó, gbogbo ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá wa nínú ilé. Bákan náà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, a kí yín o, a kí yín, ẹ dẹ̀ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣé rí alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí ẹ Comrade Lami, mo send a voice note kan sí orí WhatsApp yín, tó bá ṣe ń ṣe, màá fẹ́ kẹ́ ẹ play ẹ̀. Ìròyìn ni wọ́n sọ̀rọ̀ nípa olóyè Ìgbòho ní last week. Mi ò mọ̀ bí a gbọ́ voice note yẹn, mo send ẹ̀ sínú ilé, mo record ẹ̀, ṣùgbọ́n màá fẹ́ kí Dr. Emi, kí Comrade Lami kan bá play ẹ̀. Ó wà lára nǹkan tó mú wọn tán fi jáde, tán fi sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí oko etílé yẹn. Gbogbo àwa ọmọ Yorùbá, kò yẹ, ẹ má jẹ́ kó dìgbà tí àwọn Fúlàní tán bá ń threaten wa nípa ọ̀rọ̀ oúnjẹ káwa náà ká tó máa gbáradì. Kò sígbà tí gbogbo ẹ̀ ò ní ìsí tó ní ìjà síbi tí débi pé bóyá bíríìjì ló jẹ́ brand wa tó jẹ́ pé a máa lọ jà. Kán máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa níbí báyìí, torí wọ́n ní wá lára, ó ti pọ̀ jù. Ìnilára àwọn Fúlàní ti pọ̀ jù. Kò sí àǹfààní kankan tó ń ṣe fún wa. Ẹ̀ ń bà wá ní nǹkan jẹ́, ẹ̀ ń pa wá, ẹ̀ a bá dẹ̀ sọ̀rọ̀, á di ogun, á di wàhálà. So gbogbo eléyìí tó ń ṣe, tó ń threat, torí the same man, òun ló ń jẹ́ agbẹnusọ fún wọn all the time. Olóyè sọ àwọn ọ̀rọ̀ kan nípa Gúnmi pé gbogbo bí Gúnmi ṣe ń ṣe, òun ni ó wà nínú voice note tí mo ní Comrade Lamid wọ́n play yẹn.
Ó ti ready.
Ok, ẹ jọ̀ọ́, ẹ play kíní yẹn, ẹ play, ẹ jọ̀ọ́.
Tribune gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ọ́. Nínú ìwé ìròyìn yìí láti gbọ́ wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tó jáde látẹnu àáfàá Sheikh Ahmad Gumi láti àríwá orílẹ̀-èdè Nàìjíríà lórí bí ààrẹ Tinubu bó ṣe yan àwọn èèyàn kan sí ipò ní orí àga àṣàkóso, pàápàá àwọn tó jẹ́ mínísítà. Olóyè Sunday Adéyẹmọ tí a mọ̀ sí Ìgbòho ní àná òde yìí, ó fi ohun ara tiẹ̀ náà kún ọ pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ bóun tiẹ̀ sí nílé ẹ̀jẹ̀ kó náà kóun fi tòun náà kún ọ. Adéyẹmọ ló sọ pé gẹ́gẹ́ bí Tinubu ṣe wò ó pé àwọn èèyàn kan wọ́n kójú òṣùwọ̀n láti lè yàn sí ipò tí wọ́n jọ ṣe iṣẹ́ pọ̀, wọ́n ní kò sí tọ́kan bàbá Gumi, wọ́n ní gbogbo ohun tí ń ṣe òun kí wọ́n sá lè mọ̀ pé òun náà ọ sọ̀rọ̀ ní pé notice me ní tí bàbá Gumi ń ṣe. Ọláràntí wípé fọ́nrán kan ń bẹ tí àáfàá Sheikh Gumi tí ó gbé jáde níbi tí ó ti sọ wípé yíyàn tí a yan àwọn Kìrìsìtẹ́nì kan sínú ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu láti gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn kò lè tí ó ní iyọ̀ tó lọ́ràá dáadáa ni ló gbé wọn sí. Wọn ní tó jẹ́ pé Nyesom Wike tó náà tó gba àlejò aṣojú ilẹ̀ Israel ní ilẹ̀ Nàìjíríà Michael Freeman ní ọ́fíìsì ẹ̀ tibẹ̀ ní Àbújá. Wọn ní tí àwọn èèyàn tí wọ́n tún bu ẹnu lù ẹnu àtẹ́lù pàápàá bàbá Sheikh Gumi. Ṣùgbọ́n o, nínú àtẹ̀jáde kan èyí tí olóyè Sunday Ìgbòho tí ó fi síta, ó kìlọ̀ fún àáfàá Gumi wípé èé ṣe òun tó fi jẹ́ pé àríjẹ ní màdàrú ni bàbá ìfẹ́ sọ ara rẹ̀ dà lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí máa ń jáde ní ẹnu rẹ̀. Wọ́n ní àwọn ọ̀rọ̀ tó sì lè fà kí ìjà kó bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni tí ò ní jẹ́ kí ọmọ Nàìjíríà ká fẹ́ràn ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́, wọ́n ní wọ́n mọ̀ pé àwọn dá Gumi mọ̀ láti ìjọ tí ó ti máa ń sọ̀rọ̀ jáde pé eléte kété ní ètè rẹ̀ míì ló tún gbé jáde yìí o, pé kó tó pé ààrẹ Tinubu dé o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó dàbí rẹ̀ Náà ni wọ́n ti ṣe àlàyé ipa tí wọ́n ń kó nínú àìjẹ́kálàáfíà ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní àríwá orílẹ̀‐èdè yìí. Wọ́n ní bí a ṣe wá ń pe ìpè pé kí àlàáfíà kó jọba, kí ìrẹ́pọ̀ kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwa ní fọwọ́ lẹ́ràn ká mọ̀ wòran kí irú àwọn èèyàn bíi Sheikh Ahmed Gumi kó náà kó tún dóoru múlẹ̀, kí wàhálà tún abẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀rọ̀ kọ̀bákùngbé tí ń jáde ní ẹnu rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà tá a wà, oníkàkù ló lè ṣe ẹ̀sìn èyí tó bá wù ú, ó sì bẹ nínú ìwé òfin ọdún 1999 báyìí. Ẹnìkan wá lè máa wá sọ pé òun gàǹgà, òun gbòògbò, kò sí bó ṣe lè tó tí ó sọ wípé tẹ́lẹ̀sìn kan kọ́ mọ́ ṣe ẹ̀sìn rẹ̀. Ó ní àwọn ọ̀gbẹ́ni sọ fún ìjọba àpapọ̀, ó ní ṣùgbọ́n táwa sọ ni pé gbogbo àwọn èèyàn tó bá lẹ́nu níbi kí Nàìjíríà kó dáa, àkókò tó ẹ jẹ́ ká sọ̀rọ̀. Àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n bá kàn mọ́ wò pé ẹnu àwọn ló dùn láti máa sọ̀rọ̀, kí wọ́n ó ro ọ̀rọ̀ dáadáa tí wọ́n bá máa sọ̀rọ̀ tí wọ́n bá dá ìpínyà sílẹ̀, kí ẹlẹ́nu kọsẹ̀nu déédéé síbí o. Sunday Igboho ti bá bàbá Gumi sọ̀rọ̀ pé ẹ má halẹ̀ mọ́ ìjọba Tinubu o.
Nàìjíríà nílò àti ṣàdáyanrí.
Ah, ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Ẹ àwọn point kọ̀ọ̀kan ẹ ti gbọ́ nínú voice note yẹn, nínú record kìíní yẹn, note ẹ voice tí wọ́n play tán. Àwọn ará bíi wọ́n gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà, òun ló fà á wọ́n ti ń wá ọ̀nà láti reply. Ṣe mọ̀ pé kò sí nǹkan tí Ìgbòho bá wúkọ́ nínú ilé, ó máa dé orí agbágbé káàkiri, gbogbo news la gbé, gbogbo news la gbé. So nígbà tí Ìgbòho sọ pé òun fún wọn ní ultimatum 7 days ní Ìwéré Ilé, gbogbo ìgboro ló mì tìtì. Àwọn Fúlàní wọn ò lè gbọ́ ohùn olóyè Ìgbòho níbì kan, wọ́n máa sá wọgbó. Ok, ẹ ti ń pààyàn ní orí ilẹ̀ wa, ẹ wo bọ́n ṣe pa àwọn èèyàn ní Ìwéré Ilé. Ìjẹ́ wọ́n jáde kán wá sọ̀rọ̀? Eṣinṣin ń jẹ elégbò, ìgbà tí elégbò ń pe ṣinṣin, ó wá di wàhálà. Ṣé àwa káwọ́ gbéra á máa wò yín ni? Òun la fi ń sọ pé kò sí ìbáṣepọ̀ kankan tó wà láàrin wa tí tó dán mọ́rán. A ò fẹ́ yín, ẹ kì í ṣọmọ Nàìjíríà. Tá bá ní ká wò ó, wọn kì í ṣọmọ Nàìjíríà. Èwo ní tẹ́ wá ń lóru mọ́ wa, àwa ọmọ onílẹ̀? A bá ti sọ̀rọ̀, á di wàhálà, á di wàhálà. So kò lè work. Kán tètè lọ mọ̀ yín. Á dẹ̀ ní gbọ́rọ̀rọ̀ bẹ́ẹ̀ káwa náà ká dákẹ́. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń threat àwọn ọmọ wa, ẹ̀yin àwọn ọmọ wa náà tó wà ní north, ẹ ti gbọ́n sìn. Tó bá ti ń di woro sí woro, ẹ tètè máa sábọ̀ nílé, torí kò sígbà tó ní dà, a ò ní dákẹ́ máa wò wọ́n o. So ẹ jẹ́ ká padà síbi ọ̀rọ̀ oko etílé. Èmi náà ní àǹfààní láti wà lórí group yìí, gbogbo bó ṣe ń lọ ńbẹ̀, mo dẹ̀ encourage àwọn èèyàn wa nílé. A ò ní dúró di ìgbà tí wọ́n bá sọ pé àwọn ò ní káta wá fún wa, bóyá ata la àmọ́ ń gbìn nílẹ̀ wa náà kò yé mi, bóyá tòmátò la ní, kò sí nǹkan tí wọ́n ní táwa náà ò ní. Àwọn èèyàn wa bíi pé wọ́n ń pa àwọn àgbẹ̀ lóko, kò jẹ́ káwọn àgbẹ̀ lè máa gbin àwọn nǹkan mọ́, kò lè jẹ́ kán lè máa ṣiṣẹ́ oko. Ó wà lára nǹkan tó ń disturb àwọn èèyàn wa. Nípa ọ̀rọ̀ pé ọ̀rọ̀ oko, èmi jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí nǹkan ọ̀gbìn lọ́pọ̀lọpọ̀. Bí mo ṣe wà, mo ní oko sí Nàìjíríà. Tí n bá tẹ̀ ní fẹnu kàn tí mi ò níná lára owó ẹ̀, wọ́n ṣáà máa sọ pé èmi ló ní oko yìí. Mo ní oko ọ̀pẹ agric tó jẹ́ pé every month wọ́n máa lọ fíbẹ̀, wọ́n á ṣe everything bẹ́yẹn bẹ́yẹn. Mo sọ fún àbúrò, in fact, ìgbà tí mo rí adìyẹ agric tí Comrade Lamidi show tó ń sìn, èmi pẹ̀lú àbúrò mi ti sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, òun náà ní sílé náà. Gbogbo àwọn nǹkan ẹni mo encourage now ní Ondo State now, ẹ lè rí ewúrẹ́ níta. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn bá gbìn nǹkan, àwọn ewúrẹ́ ló máa ń bàjẹ́, ṣùgbọ́n now wọ́n ti pass law yẹn. Ẹ ò lè rìn láàrin ìgboro ní Ondo State kẹ́ ẹ rí ewúrẹ́ ẹyọ kan. Tí wọ́n bá mú ewúrẹ́ yẹn, ẹni tó ní ewúrẹ́ yẹn wọ̀. So now gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ ilé ńsìn náà ti fi ṣoko. Àbúrò mi ṣẹ̀ṣẹ̀ ṣoko iṣu tán ní ńsìn tó gbìn sẹ́gbẹ̀ẹ́ ilé, wọ́n gbin tòmátò, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ṣáà make sure pé mo encourage wọn. Kì í ṣe gbogbo ìgbà lẹ máa lọ sọ́jà, ẹ ní rówó, ẹ sọ pé ẹ fẹ́ ra ata, ẹ fẹ́ ra tòmátò. Torí ìgbà tí mo rí gbogbo àwọn nǹkan tí ìyá wa Janet Fashakin tó ń ṣe, in fact, ó wà so encouraging, ó pọ̀ jù. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn send sórí group yẹn, bó ṣe ń send ẹ̀ sí mi ni mo ń share káàkiri fún àwọn èèyàn nílé, tí mo dẹ̀ ń fohùn sí, tí mo ń encourage wọn. A ò lè ẹgbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, ẹ̀gbọ́n ọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ wọ́n ní àwọn á stop àwọn nǹkan tó ń kó wá
Àní ajá Àní ajá ṣẹ́ ń gbọ́ mi, ajá gan ò rìn nígboro mọ́, ajá kan ò jáde síta.
Thank you. Mi tiẹ̀ wá mọ̀ yẹn sìn.
Ajá ń bẹ̀rù láti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ewúrẹ́, ẹdìyẹ máa máa rìn títì, wọn ò tó láti rìn mọ́ sìn nítorí pé everybody wọ́n ń ṣọ́ra wọn ni.
Of course. Gbogbo ẹ̀ náà ti stop now. So Opportunity nìyẹn.
Ajá ń ṣọ́ èèyàn, ewúrẹ́ ń ṣọ́ èèyàn, èèyàn ń ṣọ́ ewúrẹ́.
Ní ìlú tó ti rà, ewúrẹ́ ń ṣọ́ èèyàn, èèyàn tún ń ṣọ́ ewúrẹ́.
Bẹ́ẹ̀ni, so ẹ ṣe opportunity ní fún wa láti lè a nídìí láti wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa tẹ́tì pé oúnjẹ tó ń kó wá fún wa, àwọn ò ní kó wá. Wọ́n sọ fún yín pé àwa ò lóúnjẹ tá à ń jẹ ni. Ṣé oúnjẹ kan là ń jẹ pẹ̀lú nonsense? Àwọn ọ̀rọ̀ nìyẹn. Ẹ a ní tòmátò tiwa. Mo ti ṣoko, mo nífẹ̀ẹ́ sí iṣẹ́.
Ńlá ìmọ́lẹ̀ òòṣà ńlá. Mú kí màmá wa Ajia Bakai, òun náà wà níkàlẹ̀. Àkàlàmàgbò TV, òun náà wà níkàlẹ̀. Ìmá, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ọ̀rọ̀ ìlú ajuwa ṣe ní agbára ti Ọlọ́run. Mo ju padà sọ́dọ̀ yín, Dr. Zabi, ẹ̀mí hàn lọ́hùn kẹ́ sọ́ di orin. Ẹ ṣé.
Yeah, ẹ ṣé gan ni, Ajia Queen Ara. Màá lọ sí ọ̀dọ̀ ẹnjíníà wa. Ẹnjíníà wa, ṣé ẹ bá wa gbé breaking news ní, ẹ bá wa gbé sí ká wá lè pe àwọn tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Àlejò wa, àwọn náà ìwà ń bẹ̀. Àlejò wa, ẹ bá wa kí gbogbo aráalé. Àlejò wa, comrade, ẹ bá wa kí aráalé, kẹ́ bá wa introduce ara yín.
Àmú kí gbogbo aráalé pátápátá láti orí ẹni tó ti bẹ̀rẹ̀ pé àánú Ọlọ́run ní fi gbogbo wa sílẹ̀. Orúkọ tèmi ni Comrade Quadri Ọláwálé. Ẹ bá wa máa subscribe sí orí ìkànnì Yorùbá World Media, nítorí ibẹ̀ la ti lè gbọ́ òótọ́ ọ̀rọ̀, gbogbo bí nǹkan bá ṣe ń lọ pátá lágbo ìjàngbara Yorùbá Nation láì ní fi òmù lómùú. Mo kí gbogbo alẹ́ kan sí, àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò náà. Ẹnjíníà, ẹ sáré bá wa gbé, ẹ bá wa gbé fídíò náà, ẹ bá wa gbé jáde.
Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region.
Ẹ bá wa stop ẹ bá wa stop ẹ bẹ̀ yẹn so that bẹ̀rẹ̀ láti bẹ̀.
On the issue of compensation, for our victims as
Ẹ ṣé gan ni, ẹnjíníà mi, mọ̀ pé tètè máa gbọ́ mi yà níwọ̀nba nǹkan tán tiẹ̀ kọ́kọ́ sọ yẹn náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe warm up. Ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ bàbá wa Prince Albert, ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ wọn wọlé. Prince Albert, mo rò pé ẹ gbọ́ nǹkan tán sọ ń bẹ̀ yẹn. Àwọn Fúlàní, àwọn ló ń ṣe press fún wa ń sìn, àwọn ló ń give report fún gbogbo ọmọ Yorùbá ń sìn. Mo dẹ̀ rò pé ẹ gbọ́ wípé Sunday Igboho wípé wọ́n ẹ̀ṣẹ̀ ẹ bóyá engineer ẹ, torí mi máa ń like láti ṣe nǹkan kan. Ẹ bá wa dá padà sẹ́yìn, kẹ́ tó bá wa replay, ẹ bá wa replay, ẹ bá wa dá padà sẹ́yìn, ẹ bá wa replay. Ẹ Prince Albert, tó bá ti play bí 1 minute yẹn ò bóyá bí some seconds ni, kẹ́ bá wa kọ́ mi ní. Ẹ ṣé.
Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. Around, every Nigerian has a right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen to, if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of EndSARS killing, Shasha Akinyele Market.
Ẹ ṣé gidi gan. A kí gbogbo ilé o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi tẹ́ wà nulẹ̀. Ájú wa ṣe o, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Àwọn alálẹ̀ Òdùmarè wọ́n á tì wá lẹ́yìn o. Ṣé ẹ rí eléyìí? Gbòòsà, gbòòsà, gbòòsà fún olóyè Sunday Adéníyì.
Network.
Ó dàbí pé network wọn kọ́ nìyẹn. Now, network Prince Albert ló dàbí wípé ó rí bó ṣe rí now.
Ṣé látọ̀dọ̀ mi ni?
Ok, à ń gbọ́ yín báyìí sà.
Ah, ó dà pé network yẹn ló lọ. Ẹ so a ṣe gbòòsà fún olóyè Adéníyì Májàsọ́lá Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ. Ṣe rí pé ó kàn sọ̀rọ̀ lásán báyìí, ẹ wò ó, ó ti ń gún wọn lára, ó ti ń gún wọn. Wọ́n dẹ̀ máa fi wọ́n gún ọṣẹ ni àwọn èèyàn burúkú yìí. Aláàfẹ́ kúrò ní orílẹ̀-èdè location 419 yẹn, aláàfẹ́ dádúró, a fẹ́ wà ní orílẹ̀-èdè tiwa. Ẹ̀yin ní pé ẹ ó tẹ ara máa tètè ran bọ́ǹbù lọ́wọ́ ni, ara máa tètè ran bọ́ǹbù lọ́wọ́. Ẹ ṣe rí nǹkan tó ń sọ yìí, ní tèmi o, ó dà pé iná ló ń jó wọn, iná ló ń jó wọn. Àwa àti àwọn Haúsá àtijọ́ ń gbé tipẹ́tipẹ́ tipẹ́ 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 tipẹ́, tá a dẹ̀ jọ ń ṣe, tá a jọ ń mu, tá a jọ ń jẹ. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ àwọn onífúlàní wáyìí, bọ́n ṣe gba ilẹ̀ North mọ́ àwọn North lọ́wọ́, òun náà ń bá bọ̀ wá sílẹ̀ ọ̀dọ̀ wa, tó ń pa àwọn èèyàn wa, wọ́n ń pa àwọn èèyàn wa nípakúpa. Olóyè Adéníyì Májàsọ́lá, gbòòsà mẹ́wàá, gbòòsà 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 fún bàbá yìí, gbòòsà gidi gan fún bàbá yìí. Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ máì lára wa. Ibi tí wọ́n fẹ́ bá wa dé, ṣe ti rí pé ó ti ká wọn lára ń sìn pé wọn ò ríṣẹ́ yẹn ṣe mọ́. Ṣe ti rí wípé n tó fẹ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá, ìjàmbá burúkú gbáà ni. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa bọ́n ṣe gba ilẹ̀ North mọ́ àwọn Haúsá lọ́wọ́. Ẹ rí pé àwọn Haúsá ti di minority ní orílẹ̀-èdè, ní ìlú tí wọ́n ń bẹ̀. N tó ń bá bọ̀ lọ́dọ̀ wa nìyẹn. Ọlọ́run wá lo máì láti fi sọ pé rárá, ó lé wọn dànù, ó lé wọn sá. Ẹ wá ní pé kò ní ká wọn lára, ẹ ní pé kò ní sọ wọn, kò ní sọ wọn dìdàkudà. Ó ti sọ wọn dìdàkudà. Ìbá dáa kó tètè kán tètè gbégbèsè, kán lé àwọn Yorùbá tó wà lọ́hùn, kán máa lé wọn bọ̀ nílé, kájọ wá tún orílẹ̀-èdè Yorùbá ṣe. Ẹ jẹ́ n fààyè lẹ̀ fáwọn ẹlẹgbẹ́ mi náà láti dá sí i. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Á kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, a máa bẹ̀ yín fún nǹkan kan pé ẹ bá wa ṣe ètò yìí, ẹ bá wa pín sáyé, ẹ bá wa jẹ́ kó débi tó yẹ kó dé. Kò ń ṣe torí tàwa o, torí àwọn tán ò tí ì gbọ́ àti torí àwọn tán láwọn yìí nígbàgbọ́ lórí wọn Nàìjíríà. Àti ìgbọ́ nǹkan kan ò mú kan ní káfíń eléyìí ṣe warm up ni o. Ẹ gbòòsà yẹn, ẹ bá wa máa type ẹ̀ síbẹ̀ wípé Sunday ọmọ Adéyẹmọ, àwa ń ṣe gbòòsà gbòòsà fún ẹ, gbogbo ọmọ Yorùbá ń ṣe gbòòsà, torí Sunday wúkọ́ lásán, ọkàn wúkọ́ lásán ní ń sìn. Tí Sunday Igboho tẹ̀ tí ìyọjú, àwọn ọmọ ogun lásán ló rí ń sìn tó mọ̀ wípé yes, ọ̀ràn ti dé sáwọn lọ́rùn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run fún wa ní ẹni bí ẹni, èèyàn bí ènìyàn, kí Ọlọ́run kó bá wa lọ́ra ẹ̀mí bàbá náà. Now, kó tó di pé mo máa pe comrade yẹn, àlejò wa, ẹ bá wa play fídíò yẹn síwájú sí i. Ẹ ṣé.
Market killings, IPOB and ESN killings. We have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former president of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 northern state assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the EndSARS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan that was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation And also, we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. We are cultured and we respect the culture. So call him to order so that he does not carry out his threat. If he's allowed to do that, I repeat, we will have no option than to do the same. And we are saying that we have the capacity to do the same thing.
Now, ẹ ṣé gan ni, engineer.